Sọ̀rọ̀ lé lórí.
According to the theme of this,
Ká lè mọ̀, ká lè rí nǹkan mú lọlé.
So that we can have something tangible to take home.
Àwa tá a bá mi pàdé lówùúrọ̀,
Everyone that met with me in the morning,
mo sọ fún wa wípé
I told everyone
lórí àkòrí yẹn
on that theme
wípé lórí àkòrí náà ni mo ti ń ṣiṣẹ́ lé lórí pé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe.
that I'm still working on that theme. There's nothing difficult for God.
Ó kọ̀ wá pẹ̀ka lọ tó pọ̀ dáadáa.
It have a lot of topics on it.
Ní òní yìí, orí abẹ́ àkòrí yẹn náà ni mo wà tí mo pè ní wípé there is no person
Today, I'm still under the that I call kò sí ẹnikẹ́ni
too hard for God to save.
tí Ọlọ́run ò lè gbàlà.
There is no person,
Kò sí ẹnikẹ́ni, ọkùnrin tàbí obìnrin,
he or she, wicked, ènìyàn búburú ni àti èèyàn tó dáa ni tí Ọlọ́run ò lè yí padà.
Regardless of the character of the person.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń bi ara wa léèrè
Many of us ask ourselves questions.
wípé báwo lọ́lọ́run ṣe ń lo ẹni lágbájá báyìí?
How come God uses someone as wicked as this?
Èmi mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé adigunjalè ni wọ́n.
I know many ministers of God that they are thieves.
Àwọn eléyìí ti pa ènìyàn nígbà tí wọ́n ń gbé, nígbà tí wọ́n ń ja olè.
They have killed people when they were in operation.
Ṣùgbọ́n lónìí báyìí, tí wọ́n bá ń pe àwọn wòlíì Ọlọ́run alààyè, a máa gbórúkọ wọn káàkiri lórí rédíò.
But today, they are calling prophets of God. Their names are always mentioned.
Eléyìí tí mo fẹ́ jẹ́ kí a ká mọ̀ wípé there is no person too hard for God to do what to save.
This that I want you to know. Kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run ò lè gbàlà.
Ọmọ yín tẹ rò pé kò gbọ́ràn sí yín lẹ́nu yẹn.
That disobedient child of yours.
Ọmọ yín tẹ́ yín wò tó jẹ́ ọmọ ìbànújẹ́ fún yín yẹn.
That child that you think is a sorrowful child for you.
Mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ dájú pé ọmọ yẹn yóò sì wá padà wá máa múnú ẹ dùn lọ́jọ́ ọ̀la, lọ́jọ́ iwájú.
I want you to know that will transform to
Ọmọ tí ìwọ ti jẹ̀yà tó ti sunkún lé lórí pé kò rántí láti ṣàánú fún ẹ.
Is it not proper for
Ó ń wo ọmọ ìjọ nílé ìkejì.
You are looking at other
Ó ń wo nǹkan tí ọmọ nílé ìkejì ń ṣe fún ìyá tiẹ̀.
What impact those children
Ṣùgbọ́n àkàkọ́ ọmọ tiẹ̀ ó ṣoore fún ìwọ, hòtẹ́ẹ̀lì ló ná kiri.
instead of your Always be a
Mo sọ ọ́ jáde gẹ́gẹ́ bí ọmọ tó ní àánú lágbà.
I speak like someone that
Gbogbo ìjà, gbogbo ojú burúkú táyé kọ ẹ̀yìn tó fi kọ ẹ̀yìn ọmọ sí ọ, tí ò jẹ́ kó jèrè ọmọ.
That face
Irú iṣẹ́ bẹ́ẹ̀ lówùrọ̀ yìí lórúkọ Jésù, Ọlọ́run kó ba iṣẹ́ náà jẹ́.
Àmín Jésù.
Kò ń ṣe nǹkan tó rọrùn ní wípé kí abiyamọ kó jìyà lórí ọmọ.
It is not something for a parent to labor over a child.
Kó wá jẹ́ pé àsìkò tó wá jẹ́ pé ó yẹ kọ́mọ wá sùn ọjọ́ fún
When the time is for that child to be fruitful to
kí ìyá wa máa pe ọmọ kọ́mọ kó má wò pé wàhálà àwọn òbí tiẹ̀ ti pọ̀.
The parents now become an enemy to the child.
Mo ń pe èyí fún àwa ọmọ tọ́lọ̀ tí ṣéǹjì díẹ̀ díẹ̀ tọ́lọ̀ ń fi fún wa.
I am calling the consciousness of we youths.
Mo wà ní ibì kan ní ọjọ́ kan, mo ń sọ̀rọ̀ lórí ọjọ́ alẹ́.
I was ministering some time ago.
Bó o bá ṣe ṣe sí òbí tóbi,
The way you treat your parents,
irú ọwọ́ tó bá nà sí ìyá tó bí ẹ lọ́mọ.
The same way you treat your parents,
Rántí wípé ìwọ náà ti bímọ.
Remember that you have a child too.
Ohun tó bá ṣe fún àwọn ìyá ẹ, àwọn ọmọ náà máa sọ fún ẹ.
The way you treat your parents, the same way your
Eléyìí ò ṣe ọ̀rọ̀ èpè, ó ṣe ọ̀rọ̀.
This is not a curse.
Òṣùwọ̀n tí o bá fi wọ̀n fún ọmọ ẹnìkejì rẹ, Bíbélì sọ.
The same way you treat The same way you be treated.
Ìwọ ọmọ tọ́lọ̀ tí Ọlọ́run gbowó ẹ lọ́wọ́ sókè.
Now that you are enjoying some kind of advantage
Tó yẹ kó tọ́jú ìyá nígbà tí eyín bẹ lẹ́nu.
You are supposed to treat your mother and
Owó ní ìyá ẹ wá, ó wọ́n ṣe alábàárù káàkiri.
Your mother is laboring up
Owó ní ìyá ẹ, owó ní ìyá ẹ tí inú ẹ dùn bó bí mo ṣe ní ìyá ẹ.
Your mother. Are you happy to see your mother in that condition?
Àwọn mi sí ẹ̀yin ọ̀dọ́.
I'm sent
Ó bẹ́ẹ̀ ò lójú àánú ìyá ẹ̀ Ojú àánú ìyá kò sí lójú yín pátápátá.
That do not have pity on your parents.
Kí ló ṣẹlẹ̀?
What is the problem?
Ìgbà tí ẹ̀bá tí ò bá sí kankan, àwọn ìyá yìí ló máa dá sọ́ọ̀tù, tó máa dá sọ́ọ̀tù. Ẹlòmíì lè lọ sórí òkè bí ọkọ̀ bá gbé tó máa gbé píjọ ọmọ dání, ọmọ o, ọmọ o, ọmọ o, ọmọ o, ọmọ wa ní láyé tán, ó wá gbà ní òtẹ́ẹ̀lì lọ.
The parents are always going up and
Ṣé nǹkan tó fẹ́ fi sọ?
Now that you have
Ṣé nǹkan tí àwọn òbí jẹ lọ́wọ́ rẹ̀ lélẹ́yìí?
Is that what they owe you?
Bó o bá ṣe ṣe sí àwọn òbí ẹ,
The way you treat your parents,
gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọmọ náà máa ṣe fún ọ.
that's the same way your
So mo ń pè wá sí ìpè ìrònúpìwàdà.
I am calling your awareness to repentance.
Àwa tó jẹ́ pé
We
àwọn òbí wa kò jẹ́ nǹkan kan lọ́wọ́ wa.
That our parents do not mean anything to us.
Ẹ tètè lọ sùn ohun tọmọkùnrin méjì tọmọkùnrin sùn.
Let us quickly Let us quickly go and sleep.
Torí pé kí ni ọmọ Ọmọ tó ò bá tọ́jú ìyá ẹ̀,
Over it. If you do not take care of your parents,
ọmọ náà ò lè tọ́jú ẹ̀.
no child will take care.
Ṣé ẹ mọ àwọn nǹkan kan, ẹ mọ nǹkan kan, àwọn ọmọ àwọn case ńláńláńlá hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ tí mo bá pàdé nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́?
There are a lot of That I make encounter with in this ministry.
Àwọn case ńlá tó jẹ́ pé máa wò pé tó bá gbé wá síwájú mi, èmi máa jókòó, tó bá lọ tán, èmi máa jókòó, èmi máa ó tún jẹ́ lẹ́sìn, ó tún jẹ́ ẹ̀kọ́ fún èmi gan fún ara mi.
There's a lot of big cases that when I look into it, I learn from them.
Ṣùgbọ́n mo gbàdúrà fún wíwá bí ọmọ bẹ́ẹ̀ tó bẹ lábẹ́ mi, tó bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí.
I pray for all
Ọmọ tí ẹ tó jẹ́ ìbànújẹ́ fún ẹni.
That child has not given
Ọlọ́run ti bẹ tí ẹ̀mí ẹ̀ sì bẹ.
As long as God lives,
Lórúkọ Jésù, ọmọ náà sùn ọjọ́ fún ẹ.
that child be transformed for good.
There is no person
Kò sí ẹnikẹ́ni
too hard for God to do what? To save.
tí Ọlọ́run lè yí padà.
Ẹ jẹ́ ká wo obìnrin panṣágà nì nínú Bíbélì.
That adulterous woman.
The woman who was a sinner.
Ó jẹ́ obìnrin ẹlẹ́ṣẹ̀.
The woman who was a sinner was wonderfully saved by the Lord.
Ó jẹ́ obìnrin ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run yí padà.
Ẹ wo obìnrin olóṣòdì nínú Bíbélì.
That adulterous woman in the Bible.
Ìwé Luke 7:36 to 50.
Luke chapter 7 from 30
Luke 7 36 to 50. Ẹ jẹ́ ká kọ́ sílẹ̀ ní akọ̀ sọ. Tá a bá délé, torí àkókò wa ni, tá a bá dẹ̀ mọ̀ wípé ẹ kọ̀ jẹ́ akọ́ sílẹ̀. Tá a bá dé ilé, ẹ wá lọ wo nǹkan tí mo sọ yìí, tí ò bá ti wá rí bẹ́ẹ̀, ẹ bá sọ ìsọkúsọ ló ń sọ. Gbogbo wa la mọ ìtàn arábìnrin yìí
All are familiar about
pé iṣẹ́ olóṣó ló ń ṣe káàkiri.
She was prostitute.
Ó dẹ̀ ti wà nínú ìwé òfin wípé ẹnikẹ́ni tí wọ́n bá ti mú báyẹn, wọ́n máa ṣe kí ni?
And it has been in the rule. Whoever that is being caught
Wọ́n máa sòkú kápá.
shall be stoned.
Ìgbà tí mo ti ẹ̀ka ibẹ̀ yẹn nínú Báíbù.
When I read that passage in the Bible,
Ẹ wá, ṣé obìnrin ẹni sùn, ṣé obìnrin nìkan, ṣé obìnrin nìkan ló ṣe àgbèrè? Ọkùnrin ò ṣe àgbèrè?
Is it the woman that committed the adultery alone?
Ok, assignment tí mo fún gbogbo wa lélẹ̀, obìnrin náà mú, wọn ò mú ọkùnrin.
They held the woman guilty but not the man.
Ẹ obìnrin náà mú pé ó ṣàgbèrè, but ẹni ọkùnrin tó bá ṣàgbèrè kọ́ ìyẹn ti sá lọ.
They held the woman guilty but not the man.
Ẹ so kí ló dá ń sọ nípa ẹ̀ lórí ni wípé wọ́n mú arábìnrin yìí, màmá, wọ́n mú wá síwájú Jésù.
What we are saying, they brought forth this woman. They brought her to Jesus.
Wípé wọ́n bẹ̀ tí wọ́n tún quote òfin fún pé a mú obìnrin níbi tó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́.
They were even quoting the Was red-handedly What do we do?
Kí ni kò ṣe fún? Jésù wò wípé kò sí ẹni tó lè wá sọ́dọ̀ mi tẹ́mi kì yóò tàánù bó ti wù kó lè rí.
Jesus looked at this. No one comes to me that I shall reject.
Jésù sọ wípé ó kọ ọ̀rọ̀ kan sílẹ̀ lẹ̀.
Jesus was just trying to
Ta ló lè mọ ọ̀rọ̀ tí Jésù sọ?
What was he trying to
Obìnrin àwọn ẹ̀kọ́ àwọn Jésù, Bíbélì tẹ́ pé wọ́n wá pé Jésù kọ ọ̀rọ̀, ó kọ ọ̀kọ̀ọ̀kan sílẹ̀. Kí ló tó kọ?
Trying to demonstrate wisdom.
Kò ṣe àkókò. Jésù wá gbé ojú rẹ̀ sókè.
Jesus raised his head up.
Ọ̀tọ̀ ní ìbéèrè tí wọ́n bi Jésù léèrè.
The question they asked was a
Ọ̀tọ̀ ní ìdáhùn tí Jésù fi fún wọn.
The reply was a different one.
Jésù sọ fún wọn wípé nínú gbogbo ẹ̀yin olùfisùn yìí,
Jesus told them, among all those that are here,
àkùtù ẹni tí ò bá ti ṣe ohun tí obìnrin yìí ṣe,
whoever that has not committed any form
ó yẹ ẹnu wá síwájú, ẹ̀yin máa kọ́kọ́ sọ lóko.
Be the first to stone that woman.
Ẹni tí ò bá ti tọ́ wò ohun tí obìnrin yìí ṣe
That has never tasted sin before.
lónìí,
Right at the moment,
òun gbà lọ́wọ́lọ́wọ́ òun pé kọ́kọ́ sọ obìnrin lókùúta pa.
That person should be the first to stone her to death.
Ṣùgbọ́n ẹni tí ò bá ti ṣe ohun tí obìnrin yìí ṣe,
Whoever that has done it before,
kó máa lọ lálàáfíà.
That has never done it before, should go.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí wo ara wọn lójú.
They began to look at themselves.
Wọ́n wá wò pé eléyìí àbá ibi tí Jésù bá tún gbà yọ sí wọn tún bá dá ọ̀tọ̀.
This way Jesus has followed with
Ẹyọ bọ̀ wọn ò dágbére fún ara wọn.
They began to leave
Eléyìí tó gba ọ̀nà Òṣòdì gbọ́dọ̀ Òṣòdì lọ.
one after the other.
Eléyìí tó gbọ̀nà Ọjọ́ta gbọ́dọ̀ dá.
They began to leave.
Jésù wá bi obìnrin léèrè pé, arábìnrin,
Jesus now look at the woman,
àwọn olùfisùn ẹ dà?
Where are those?
Ó dáhùn pé òun ò rí wọn.
She could not see them
Máa lọ, má ṣe dẹ́ṣẹ̀ mọ́.
Do not sin anymore.
Èmi sọ ọ́ jáde ní wákàtí ọ̀wọ̀ ẹ̀.
I say this out.
Irú ohun ìdáláre bẹ́ẹ̀.
That word.
Gbogbo àṣìṣe èyí tó ti ṣe sẹ́yìn, èyí tó ń jìyà ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó bá gbàgbọ́ tó ò ṣí iyèméjì, ẹ̀jẹ̀ Jésù ó yá kó
Every of your shortcomings you are suffering. You do not have doubt. Blood of Jesus.
There is no person
Kò sẹ́nikẹ́ni
too hard for God to do what? To save.
tí Ọlọ́run lè gbàlà.
Ẹ jẹ́ aṣọ ẹyọ kan sí, mo ti ń lọlé, ẹ má bínú, ẹyọ kan yín náà ni. Ẹ jẹ́ ká wo ọkùnrin ọ, a condemned criminal was converted to God. A condemned criminal.
Ọkùnrin Ọ̀daràn.
ọ̀daràn. Ó bá Jésù pàdé. Tó bá sọ pé èèyàn ti wà kan criminal tó ti condemn.
Ọ̀daràn.
Ọ̀daràn tó ti condemn.
Ọ̀daràn tó ti
Tó ti padà fún yín, tó ti pa tì pé ìwọ wàá ṣá ọwọ́ ṣàgbà ẹ lọ́jọ́ kan ṣá. Ó bá Jésù pàdé.
He met with Jesus.
Tí mo dẹ̀ mọ̀ pé ìwọ tó ń gbọ́ mi,
I know that you that are hearing me,
ìwọ náà wàá bá Ọlọ́run pàdé.
You shall meet with God.
Luke 23:39 to 43, ẹ kọ̀kọ́ sílẹ̀, assignment yìí nìyẹn.
Luke 23,
Luke 23 verse 39 to 43.
39 To 43.
Once again, Luke 23 39 to 43.
39 40, 43.
A rí ohun tí mo sọ níbẹ̀ níbi tí ọ̀daràn tó ti bá Ọlọ́run pàdé.
Where a criminal
Ìwọ náà ní bíbá yìí lónìí.
You today,
Àkókò yẹn ò tí ì lọ.
The time is not over.
Ó sì lè máa gbé ìgbé ayé yẹ.
You might still be living a very
Kí ìgbé ayé ẹ̀ kó máa wu Ọlọ́run.
And the life is not
Ó lè wá bíbá yìí lónìí, bàbá.
You might be here.
O fẹ́ jẹ́ kí ìwà àtọ́lọ́run wọnú májẹ̀mú.
You want to have a good
O fẹ́ fi ayé ẹ̀ fún Ọlọ́run.
You want to give your life to God.
Ìgbé èyí tó fìyà jẹ ayé ara ẹ̀ yẹn tó.
The suffering you've gone
Èyí tó pariwo pé lágbájá ló ṣe ẹ́, tàmẹ̀dù ló ṣe ẹ́ yẹn tó.
The excuses you've given.
Ó wà bíbá yìí lọ́wọ́lọ́wọ́.
You are here tonight.
O fẹ́ yọ̀ǹda ayé ẹ̀ fún Ọlọ́run.
You want to give your life to You want to be here.
O fẹ́ máa gbóhùn Ọlọ́run. O fẹ́ jẹ́ kí Ọlọ́run kó túlé kàn ẹ́.
You want God to remember you.
Níbikíbi tó wà lọ́wọ́lọ́wọ́, bẹ̀rẹ̀ sí tẹrí ọkàn ẹ bá.
Wherever you are, Surrender Surrender your heart.
Níbikíbi tó wà lọ́wọ́lọ́wọ́, má gbé ara rẹ ga.
Submit your heart to God.
Ṣe nǹkan tí obìnrin yẹn ṣe.
Do exactly what the woman
Ẹ wo nǹkan tí obìnrin yẹn ṣe nígbà tí wọ́n mú un dé ọ̀dọ̀ ẹ̀.
See what the When they brought her
Jésù sọ wípé àwọn olùfisùn ẹ dà?
Where are your Us.
Jésù, obìnrin yẹn dá a lóhùn pé wọ́n ti lọ.
They had gone.
Ó bẹ̀rẹ̀ sí sun ẹkún pé Jésù kan mi ò mọ̀ mọ̀.
She began to cry.
Ó dẹ̀ lóhùn ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
I will not repeat
Kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ Ọlọ́run tí a lè kánú bó ti wù kó lè rí.
There is no one that comes to Jesus that will reject.
Ìwọ náà níbi tó wà.
Wherever you are, surrender your heart, submit your heart.
Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run pé Ayé mi, Olúwa, mo yà sí mímọ́ fún ọ. Gba gbogbo àkókò mi kí wọ́n kún fún iyì rẹ. Gbà òwúrọ̀ ayé mi, ọ̀sán ayé mi jẹ́ tirẹ̀. Gbà alẹ́ mi kó lò tirẹ̀ gẹ́gẹ́ bí ó bá ti jẹ́ fún Ọlọ́run Bàbá, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ẹni tí ọlá àti ògo ṣe tiẹ̀ láì àti láéláé.